Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 6 oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ wa, Ààrẹ Muhammadu Buhari ti wípé bí ètò ààbò ṣe mẹ́hẹ ló jẹ́ ohun tó wá láti ilẹ̀ òkèèrè. Festus Keyamo ti sọ wípé òun yóò gba àwọn òbí lámọ̀ràn láti lọ bẹ àjọ ASUU kí wọ́n lè wọlé padà. Bẹ́ẹ̀ lọ́wọ́ kan náà, Sanusi, Emir Sanusi ti wípé ìṣèjọba lábẹ́ ààrẹ Jonathan ń da ju ti ààrẹ Buhari lọ. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí, àwọn ará ìpínlẹ̀ Kaduna ti wípé bó pẹ́ bóyá ó ṣeé ṣe kí àwọn tó jẹ́ agbésùmọ̀mí gbàjọba ní ìpínlẹ̀ náà. Àwọn kan tí wọ́n jẹ́ agbésùmọ̀mí agbébọn ni wọ́n ti ya wọ ìpínlẹ̀ Imo báyìí níbi tí wọ́n ti pa ọlọ́pàá mẹ́rin. Lọ́wọ́ kan náà, ìròyìn tó tún wà níbí òun ló ń ṣe àfihàn wípé ẹnìkan tí ó jẹ́ òṣèré orí ìtàgé ni kò jẹun fún odidi ọjọ́ 7 èyí tí wọ́n fi jí gbé. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ní orílẹ̀-èdè Israel, àwọn tí ó jẹ́ ológun níbẹ̀ ti fọwọ́ ba àwọn agbésùmọ̀mí tí ó jẹ́ alákatakítí 120 níye. Nínú ìròyìn aré ìdárayá, gómìnà ti ìpínlẹ̀ Ondo ìyẹn Akérédolú ti ránṣẹ́ ìkíni kú oríire sí ọdún ayọ̀. Bẹ́ẹ̀ sì rèé, ẹni tí ń ṣe Stephen Eze ní a gbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Queen's Park ti rà báyìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa gbogbo, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yìí síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yìí síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fèròǹgbà yìí síbẹ̀. Ẹ má gbàgbé ńkọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí àbò yín, ẹ pè wá, ẹ̀rọ ìpolówó ọjà wa gan òun lẹ máa já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò èyí tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ààrẹ Muhammadu Buhari ti ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ló jẹ́ ohun tó wá látòkè òkun. Ààrẹ Muhammadu Buhari ni ó ti sọ̀rọ̀ yìí jáde ní ìgbà tí ó lọ sí ilẹ̀ wa ní Àbújá, níbi tí àwọn tó jẹ́ ikọ̀ ọmọ ogun ti ń ṣe ìkójáde wípé àwọn ti ṣetán nínú kíkọ́ nípa ọmọ ogun nílẹ̀ wa. Ìròyìn tẹ̀wájú wípé ààrẹ Muhammadu Buhari ọ̀hún ni ẹni tí a mọ̀ sí Boss Mustapha tí ń ṣe akọ̀wé àgbà lórílẹ̀‐èdè yìí ṣojú fún. Ìròyìn tẹ̀wájú wípé Boss Mustapha ọ̀hún tẹ̀wájú nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ètò ààbò ṣe mẹ́ẹ̀ nílẹ̀ yìí. Wọ́n ní wípé ní kò ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan ní gbogbo wàhálà yìí ti wà, kódà ní gbogbo ilẹ̀ adúláwọ̀ ló wà. Ààrẹ Buhari ọ̀hún wá wípé ní báyìí ńkọ́, òun ti pè gbogbo àwọn tí ó jẹ́ lẹ́nu lọ́rọ̀ nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí láti wá nǹkan ṣe sí i. Lóòótọ́, tẹ́ ẹ̀ bá gbàgbé, Ilé Ìgbìmọ̀ Aṣòfin nílẹ̀ wa ni wọ́n ti fún ààrẹ Buhari ọ̀hún níbi ọ̀sẹ̀ 6 láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí ètò ààbò ṣe mẹ́ẹ̀ nílẹ̀ yìí. Ààrẹ ọ̀hún wá ń sọ fún àwọn ológun ọ̀hún wípé ààrẹ òun gẹ́gẹ́ bí ààrẹ ni òun náà mú ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò lọ́kùnkúndùn. Bẹ́ẹ̀ sì rèé òun yóò rí wípé ìṣèjọba òun ni ó rí wípé wọ́n jà fitafita láti kojú ìjà sóhun tó ní ṣe pẹ̀lú ètò ààbò èyí tó mẹ́hẹ nílẹ̀ wa. Emir Sanusi, ìyẹn Emir tẹ́lẹ̀ rí, ìyẹn Sanusi, ni ó ti pé ìṣèjọba lábẹ́ ìjọba Jonathan ó dáa ju ti ìjọba Buhari lọ. Ẹni tí ń ṣe emir tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano, ìyẹn Muhammadu Sanusi Lamido, tó tún jẹ́ ààrẹ, ìyẹn gómìnà fún ti báǹkì ilẹ̀ wa àpapọ̀ ilẹ̀ wa tẹ́lẹ̀ rí, ni ó ti sọ wípé lábẹ́ ìṣèjọba Jonathan àwọn da púpọ̀ púpọ̀ nílẹ̀ yìí ju abẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lọ.
Emir ọ̀hún Sanusi ni ó sọ̀rọ̀ náà ní ìgbà tí ó ń sọ̀rọ̀ níbì kan tí wọ́n ti ń ṣe nǹkan tó mọ̀ sí Akíndídé Adéọ̀sùn Foundation ni ó ti sọ wípé ṣẹ́rí ìṣèjọba lábẹ́ ààrẹ Muhammadu Buhari ó burú jáì púpọ̀ púpọ̀. Ó ní pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ajé ó ti tẹnugbépo, bẹ́ẹ̀ sì rèé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ wa ni kò ṣeé sọ mọ́ rárá àti rárá. Ó ní pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àwọn tó jẹ́ àgbésùmọ̀mí ni wọ́n ń ṣe ìkọlù báyìí ní gbogbo ibi lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì jẹ́ wípé àwọn tó jẹ́ ètò aláàbò wọn kò rí nǹkan kan ṣe sí. Ó ní wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí nǹkan ṣe ń gbówó lórí lórílẹ̀‐èdè Nàìjíríà ńkọ́, ó ní wọn kò ṣeé fẹnu sọ bẹ́ẹ̀. Ní báyìí, ẹni tí ń ṣe emir ọ̀hún wá ní pé ṣèbí bí èèyàn bá ṣe nǹkan tí kò bá ṣeé ṣe, níṣẹ́ ni èèyàn jùlẹ̀. Ó ní pé ó yẹ kí ààrẹ Muhammadu Buhari, ó yẹ kí ìtara àwọn èèyàn kí ó ta púpọ̀ púpọ̀. Ó tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ ọ̀gá àgbà tí wọ́n sì jẹ́ olóṣèlú nílẹ̀ wa ló jẹ́ wípé wọn kò ní ìtara àwọn èèyàn lára rárá àti rárá. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn adarí wa wọ́n tún fẹ́ kí àwọn èèyàn tún máa gbóṣùbà káre láì fún àwọn lẹ́yìn gbogbo wàhálà èyí tí àwọn ọmọ Nàìjíríà ń kojú. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti àjọ ASUU, ẹni tí ń ṣe Festus Keyamo, ìyẹn ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbanisíṣẹ́ àti iṣẹ́ ṣíṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ni ó ti sọ wípé àmọ̀ràn tó òun ní fún àwọn tó jẹ́ òbí ni wípé kí wọ́n lọ bẹ ẹni àwọn àjọ ASUU ń tọ̀hún. Ìyẹn Festus Keyamo ọ̀hún ló sọ̀rọ̀ náà ní ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ASUU ló ti sọ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn kò ní èròǹgbà rárá láti lọ yá owó, bẹ́ẹ̀ sì rèé wọn kò ní owó kankan èyí tó fẹ́ gbé fún àjọ ASUU ọ̀hún. Ó tẹ̀síwájú wípé yóò dáa kí àwọn òbí bẹ̀rẹ̀ sí ní máa bẹ àwọn tó jẹ́ àjọ ASUU ọ̀hún láti padà sẹ́nu iṣẹ́. Ó ní pé iṣẹ́ èyí tí àwọn àjọ ASUU ọ̀hún ṣe yìí, ó ní pé ìyẹn ni wípé gbogbo bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ tí wọ́n sì ń ṣiṣẹ́ lódì ọ̀hún ni ó fẹ́ jẹ́ ohun tó yẹ pé yóò ba ààrẹ Muhammadu Buhari lórúkọ jẹ́. Ó ní wípé àjọ ASUU ọ̀hún ni wọ́n ń béèrè fún ohun tí kò ṣeé fún wọn, bẹ́ẹ̀ sì rí ohun tó ń béèrè fún ó ti pọ̀ jù. Ó ní wípé àjọ ASUU ọ̀hún ni wọ́n tún béèrè fún owó tó tó ₦1.2 trillion dípò owó tó máa ń béèrè tẹ́lẹ̀ tó jẹ́ ₦4.2 billion. Ó ní pé níbo ni orílẹ̀-èdè Nàìjíríà ti fẹ́ rí irú owó bẹ́ẹ̀ san? Wọ́n ní pé fún ìdí èyí ńkọ́, yóò dáa kí àwọn òbí bẹ̀rẹ̀ sí lọ bẹ àjọ ASUU kí wọ́n lè padà sẹ́nu iṣẹ́ o. Ní ìpínlẹ̀ Kaduna, àwọn tí ó jẹ́ ará ìlú ń bẹ̀ ni wọ́n ti sọ wípé ó ṣeéṣe kí àwọn tó jẹ́ agbésùmọ̀mí gba ìjọba ní ìpínlẹ̀ náà. Àwọn kan tí wọ́n jẹ́ olùgbé ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti pariwo síta ké gbàjarè báyìí wípé bí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ti ṣe ń le púpọ̀ lemọ́lemọ́ ní ìpínlẹ̀ ọ̀hún ni ó ti ń farahàn wípé ó ṣeéṣe láìpẹ́ kí àwọn agbésùmọ̀mí gba ìjọba gẹ́gẹ́ bí gómìnà àti alága ìbílẹ̀ ní ìpínlẹ̀ náà. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Musa Abilewa, tí ó sì jẹ́ ẹni tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní ìjọba ìbílẹ̀ Kaurari, ni ó sì sọ wípé bí àwọn tí ó jẹ́ agbébọn ọ̀hún ṣe ń mú ìbọn wá lemọ́lemọ́ lójoojúmọ́ ló ti fi hàn wípé wọ́n ó ṣeé ṣe káwọn náà gba ìjọba láìpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ ará ìlú ọ̀hún náà sọ̀rọ̀. Ẹlòmíì tó orúkọ rẹ̀ tí ń jẹ́ Silas Dogo, tóun náà tún jẹ́ ọ̀gá àgbà ní ìjọba ìbílẹ̀ Udokan, òun náà ló sọ̀rọ̀ tó ń sọ wípé ó ṣeé ṣe báyìí o kí àwọn tí ó jẹ́ àwọn agbébọn ọ̀hún kí wọ́n tún ya wọ ìlú ọ̀hún wá, nítorí pé ojoojúmọ́ ni wọ́n ń wọ̀lú náà. Ó ní wípé kódà àwọn tí ó jẹ́ àwọn aṣọ aláàbò ní ìlú ọ̀hún ní ọkàn wọn kò balẹ̀. Àwọn ẹlòmíì tó tún sọ̀rọ̀, ìyẹn Jonathan Asakeda, òun náà ní wípé kódà inú fu àyà fu ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà ní ìlú ọ̀hún. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí àwọn tó jẹ́ ajínigbé ọ̀hún bá ti jí gbé ni wọn kò kí ń dá padà nítorí nǹkan tí ó yé wọn. Ó dá nínú ìròyìn amúlùúdùn, arábìnrin kan tí wọ́n jí gbé tó jẹ́ òṣèré orí ìtàgé ni ó ti ṣàlàyé ohun tójú rẹ̀ rí. Arábìnrin ọ̀hún tí a mọ̀ sí Òkèrèkè ni ó ti wí pé àwọn agbébọn ni wọ́n kọ̀ láti fún òun lóúnjẹ láàrin ọjọ́ 7, bẹ́ẹ̀ wọ́n tún fún òun ní omi láàrin ọjọ́ 7 tóun lò ní àhámọ́.
Arábìnrin ọ̀hún tá a mọ̀ sí Cynthia Okereke ni ó ti ṣàlàyé ohun tó ojú rẹ̀ rí pẹ̀lú ẹni tí ń ṣe akẹgbẹ́ rẹ̀, ìyẹn Clinton Cornel Agbogidi, ní àárín ọ̀sẹ̀ kan tí wọ́n fi jí wọn gbé. Ó pé láàrin ọjọ́ 7 ọ̀hún ní tí wọ́n fi jí àwọn gbé, ó ní àwọn ò lè jẹ bẹ́ẹ̀, àwọn ò lè mu. Tẹ́ ẹ̀ bá gbàgbé, arábìnrin ọ̀hún ni ó jẹ́ wípé wọ́n jí gbé ní oṣù tó kọjá, bẹ́ẹ̀ tí wọ́n sì tú sílẹ̀ ní ọjọ́ oṣù ọ̀hún tó kọjá. Bẹ́ẹ̀ a gbọ́ wípé arábìnrin náà ni ó jẹ́ wípé ó ti fi fọ́nrán kan léde báyìí níbi tó ti ń ṣàlàyé, tó sì ti ń dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà fún àtìlẹ́yìn wọn àti bí wọ́n ṣe nífẹ̀ẹ́ òun. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán ọ̀hún èyí tó wà lóde.
My people, this is Mama Cynthia Oke. God is a faithful God. I have every cause to sing hallelujah in the land of the living. I didn't know that I have people, I have friends, good colleagues, people that cares for me, people that can pray for me, people that can vouch for me, people that can stand on my gap. My BP is high, but to God be all the glory for all of you, your efforts, your prayers, your encouragement. Mama Cynthia is alive. I will ask for you people and continue to be acting for you people. Ọkwa mụ nwa m ga-eje late. I will be a late comer there. They thought I'm going away, but I am not. God filled in my heart. For good one week, I was there. No water, no food. Like today, I say, God, to you be all the glory forever and ever in the name of Jesus Christ. God will bless all Nollywood for me. Akwụnụ bụ ndị nke m, ndị m fụrụ n'anya, ndị nji eme ọnụ, ndị nji eje ebe niile. Ee, ọ bụ ihe nwa m na ndị ọgọ m.
Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Israel ti ráwọ́ tó àwọn tó jẹ́ jàǹdùkú agbébọn tòun ti agbésùmọ̀mí bíi 120. Ìròyìn ti fi léde wípé orílẹ̀-èdè Israel ni wọ́n ti ráwọ́ tó àwọn agbésùmọ̀mí jàǹdùkú agbébọn kan tí wọ́n jẹ́ wípé wọ́n ń da ìlú ọ̀hún láàmú. Ìròyìn fi léde wípé àwọn tó tó bíi 120 níye ni wọ́n ti mú báyìí. Wọ́n ní wípé àwọn arọ́ńtọ̀hún ni wọ́n ṣàdédé ṣe ìkọlù sí ìlú ọ̀hún. A gbọ́ wípé àwọn tí wọ́n fọra tó ọ̀hún ni wọ́n jẹ́ jihad, ni wọ́n jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí tó sì tún jẹ́ jihad tí wọ́n ń da ìlú ọ̀hún rú. A gbọ́ wípé àwọn alákatakítí ọ̀hún ni wọ́n ṣàdédé ṣe ìkọlù sí ìlú ọ̀hún ní Gaza, níbi tí wọ́n ti pa èèyàn bíi 11 pẹ̀lú ọmọdé kan, bẹ́ẹ̀ sì rèé pẹ̀lú adarí ìlú kan tí a mọ̀ sí Teisi Jabari. Ìròyìn tẹ̀wájú wípé ní báyìí ńkọ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìyókù. Wọ́n ní wípé wọ́n pé kódà wọ́n ju àdó olóró kan léyìí tí wọ́n kọ́kọ́ jù ní ọwọ́ alẹ́, léyìí tí ó fa wàhálà tòun ti lọ́gbọ̀lọ́gbọ̀ ní ìlú ọ̀hún. Ó dá nínú ìròyìn aré ìdárayá báyìí, gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Rotimi Akeredolu, ni ó ti ránṣẹ́ ìkíni kú oríire sí ọmọdébìnrin Ọdúnayọ̀ gẹ́gẹ́ bí ní ìgbà tí ó ṣàṣeyọrí nínú ohun tó ní ṣe pẹ̀lú jíjà. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Rotimi Akeredolu, ni ó ti fi ìwé ránṣẹ́ báyìí tó sì ti ń kí arábìnrin Ọdúnayọ̀ Adékúròyè gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé ó jáwé olúborí tí ó sì mú kí inú rẹ̀ dùn. Ó ní wípé arábìnrin ọ̀hún ni ó ti fi hàn gbangba wáyà wípé lóòótọ́ ọmọ ìpínlẹ̀ Ondo ni, látàrí bí ó ṣe gbé orúkọ ìpínlẹ̀ náà tòun ti orílẹ̀-èdè Nàìjíríà ga. Ó ní pé inú òun dùn púpọ̀ púpọ̀ bí arábìnrin ọ̀hún ti ṣe ta kàngbọ̀n láti rí wípé ó jáwé olúborí. Lọ́wọ́ kan náà, ìròyìn tí ó tún wà níbí nínú ìròyìn ti ààrẹ ìdárayá òun ló ń sọ wípé ẹni tí ń ṣe Stephen Eze ní ikọ̀ agbábọ́ọ̀lù kan, ìyẹn Park FC, ti rà báyìí. Ìròyìn tẹ̀ wá lọ́wọ́ wípé ẹnìkan tí ó jẹ́ ọmọ ikọ̀ Super Eagles tó ń orúkọ yẹn jẹ́ Stephen Eze ni ó ti bọ́ sínú ikọ̀ kan tí a mọ̀ sí Park FC báyìí, yẹn Queen Park FC báyìí. Ìròyìn tẹ̀ wá lọ́wọ́ wípé ó ti fi ọwọ́ sí ìwé láti gbá bọ́ọ̀lù fún ẹgbẹ́ ọ̀hún fún ìgbà díẹ̀. Ní báyìí, a gbọ́ wípé Stephen ọ̀hún ní inú rẹ̀ dùn látàrí bí wọ́n ṣe ti rà á sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Èyí lópin ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abíọ́dún náà lórúkọ tèmi, àmọ́ kí n tún máa lọ, ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fìròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bẹ́ẹ̀ sì rèé lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like òun náà. Bẹ́ẹ̀ ẹ má gbàgbé wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ Lójú ẹ̀rọ amóhùnmáwòrán yẹn, ẹ pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí mo mú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò èyí tó mẹ́ẹ̀ nílẹ̀ yìí, Ààrẹ Muhammadu Buhari ti wí pé bí gbogbo ẹ̀ ṣe ń rí yìí, gbogbo ẹ̀ ló wá látòkè òkun. Ẹni tí ń ṣe Sànúsí ti sọ nàka àlébù wípé ìjọba Ààrẹ Jonathan ó dáa ju ti Buhari lọ. Bẹ́ẹ̀ sì ni lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àjọ ASUU, Festus Keyamo ti gba àwọn òbí lámọ̀ràn láti lọ bẹ àjọ ASUU fúnra ara wọn. Bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, àwọn ará ìlú ọ̀hún ti ń kọminú lórí wípé bí ó ṣeé ṣe kí àwọn tí ó jẹ́ jàǹdùkú agbébọn gba ìjọba ní ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ àti gbọ́ wípé àwọn agbébọn kan ni wọ́n tún ya wọ ìpínlẹ̀ Imo báyìí. Ìròyìn tún tẹ̀ wá lọ́wọ́ tí a tún kà fún yín tí jẹ́ ìròyìn ti ààrẹ ìdárayá, òun ló sọ wípé ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Ondo ni ó ti kọ lẹ́tà tí ó sì ti fi ìdùnnú hàn lórí ti arábìnrin tí a mọ̀ sí Ọdún Ayọ̀. Èyí ló pín ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sunny Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì táàtì máa fi tòun tayọ̀ pàdé o. Ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.